Ìyàwó Fẹ́mi Adébáyọ̀ ti sọ̀rọ̀ o, èyí lálàyé tó ṣe. Nítorí ọ̀rọ̀ Priscilla, wàhálà míì ti fẹ́ẹ́ ṣẹlẹ̀ láàrin Ìyábọ̀ Òjó àtobìnrin yìí. Ó mà ṣe o, ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí òṣèré ilé wa ní Bọ́sẹ̀ Àlàó? Ìjà burúkú ńlẹ̀ Portable olórin pẹ̀lú ìyàwó rẹ̀. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Memunat, arẹwà obìnrin tó fẹ́ òṣèré ilé wa tó gbajúmọ̀ dáadáa ní Fẹ́mi Adébáyọ̀ ti sọ̀rọ̀ o. Obìnrin tó ní ilé oúnjẹ ìgbàlódé térò kì í fìgbà kankan dá ń bẹ̀. Nítorí bóúnjẹ rẹ̀ ṣe dùn tó ti bọ́ sórí ayélujára, ó sì ti sọ àwọn ọ̀rọ̀ kan. Lówe-lówe là á lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní ìmọ̀ ló fọ̀rọ̀ náà ṣe. Ṣùgbọ́n pọ̀ àwọn tí wọ́n mọ̀rọ̀ gbọ́, tí wọ́n sì ń wòye ohun tó ń lọ tẹ́lẹ̀ ló tètè mọ ohun tí obìnrin náà ń pàṣàmọ̀ rẹ̀. Wọ́n mọ̀ pọ̀rọ̀ ń pa bí nǹkan ṣe ń lọ nínú ìdílé rẹ̀ ló ń sọ, àti pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ẹbí ọkọ rẹ̀ wà nínú àwọn tó jẹ́ kí ìgbéyàwó wọn dàrú. Obìnrin tóun àti Fẹ́mi Adébáyọ̀ tí wọ́n tún máa ń pè ní Jẹ̀lílì Oníṣó ti yàgò fúnra wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, táwọn èèyàn sì ti wọlé àdúrà fún wọn pé kọ́lọ́run bá wọn bógun èṣù wí, ló kọ àwọn ọ̀rọ̀ kan pé béèyàn bá dákẹ́ tí ó sọ̀rọ̀ kò túmọ̀ sí pé kò sóhun títọ̀hún fẹ́ sọ tàbí pé kò sóòótọ́ títọ̀hún lè sọ jáde. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà béèyàn bá sọ̀rọ̀ yóò bọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, pàápàá jùlọ gbogbo ipá téèyàn ti sà lórí ìgbéyàwó náà. Ó fi kún un pé ìgbéyàwó nílẹ̀ Áfíríkà kì í ṣe láàrin tọkọ-tìyàwó bí ó ṣe láàrin àwọn mọ̀lẹ́bí méjì. Nínú àlàyé tí obìnrin yìí ṣe ló ti ní, ìfẹ́ jẹ́ ọ̀rọ̀ tó kéré jọjọ sí ìmọ̀lára tó lágbára téèyàn ń là kọjá. Béèyàn bá dákẹ́ jẹ́ nígbà míì, kò sọ pé kò sí ọ̀rọ̀ títọ̀hún fẹ́ sọ tàbí pé kò sí òótọ́ lẹ́nu onítọ̀hún láti ṣàlàyé. Ṣùgbọ́n nígbà míì téèyàn bá ń gbìyànjú láti ṣàlàyé, ó lè bọ̀pọ̀lọpọ̀ ìtọ́ni, àtìlẹ́yìn àtọ̀wọ̀ títọ̀hún ní jẹ́. Ìgbéyàwó nílẹ̀ Áfíríkà kì í ṣe láàrin tọkọtaya nìkan o, ó wà láàrin ìdílé méjì. Ó jẹ́ nǹkan mímọ́ tá a yà sọ́tọ̀ tó sì ní ọ̀wọ̀. Ilé tí o ti kọ́ pẹ̀lú ìfẹ́, àìsùn, ìfarajì àti àdúrà jẹ́ èyí tí kò ṣeé díyelé. Kéèyàn dákẹ́ ńgbà míì máa ń jẹ́ ohun èlò tó dáa jù tó wà ní àrọ́wọ́tó láti lò. Báyìí ni arẹwà obìnrin náà kọ àwọn ọ̀rọ̀ yìí, táwọn èèyàn sì ti ń sọ̀rọ̀ ìmúlọ́kànlé fún un, tí wọ́n ń gbàdúrà fún un pé Ọlọ́run yóò bógun èṣù inú ìgbéyàwó rẹ̀. Ṣùgbọ́n obìnrin kan tó kọ ọ̀rọ̀ ìmọ̀ràn fún ìyàwó Fẹ́mi Adébáyọ̀ sábẹ́ ohun tó kọ yìí, Sabinus Giwa, ẹni tó gbà á nímọ̀ràn náà sọ báyìí pé, Memunat mi ọ̀wọ́n, àsìkò yìí jẹ́ àsìkò dídán ìgbàgbọ́ rẹ wò. Mo sì gbàgbọ́ pé wàá jáde pẹ̀lú ìṣẹ́gun nínú rẹ̀. Kò sí ẹnìkankan nínú àwa tá a wà níbí tó mọ ohun tó ń lọ nínú ìgbéyàwó rẹ̀. Ìwọ àtẹlẹ́dàá rẹ nìkan lẹ lè jẹ́rìí sí i. Ọlọ́run nìkan ló wà ń kápò ohun gbogbo, yóò sì ṣohun gbogbo tí í ṣe tiẹ̀ láṣepé. Arábìnrin mi, àsìkò yìí lo nílò láti súnmọ́ Ọlọ́run dáadáa. Ṣí gbogbo ọkàn rẹ payá fún un, ó sì dá mi lójú pé o kò ní kúrò níwájú rẹ̀ lọ́wọ́ òfo. Má gba àwọn alàgàtà láàyè láti wọnú ọkàn rẹ tàbí inú ìdílé rẹ. Ó kàn rí bẹ́ẹ̀ lásìkò yìí ni. Kéèyàn hùwà jẹ́jẹ́, kó máa gbàdúrà àtọ̀pọ̀lọpọ̀ sùúrù, ohun gbogbo yóò padà já sí rere. Bó o ṣe ń hùwà àti bó o ṣe ń sọ̀rọ̀ làwọn èèyàn yóò máa fi ṣe sí ọ. Mo bẹ̀ ọ́ pé kó o nírètí, nítorí àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ ju bó o ṣe lérò lọ. Ọlọ́run yóò fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù àti ìgbàgbọ́ ayérayé nínú rẹ̀. Mo nífẹ̀ẹ́ rẹ, Ìyá Aládùkẹ́. Báyìí ni obìnrin náà kọ àwọn ọ̀rọ̀ ìwúrí yìí sí obìnrin yìí, táwọn èèyàn sì ń kan sáárá sí i fún ohun tó sọ yìí. Wọ́n ní ìmọ̀ràn dáadáa ló mú wá. Bákan náà làwọn míín sọ pé ọ̀rọ̀ tíyàwó òṣèré yìí sọ jinlẹ̀ gan-an ni. Ó sì ṣeé ṣe kó jẹ́ àwọn mọ̀lẹ́bí ọkọ ni wọ́n rú sí ìjà tó wà láàrin tọkọ-tìyàwó yìí. Ó ní lọ́pọ̀ ìgbà bédè àìyedè bá wáyé láàrin ọkọ àtìyàwó, ọmọ wọn làwọn ẹbí ọkọ máa ń gbè lẹ́yìn rẹ̀. Kódà kó hàn sí gbogbo ayé pé ohun tí ẹni náà ṣe kò dáa. Wọ́n ní kò sí bíyàwó ṣe fẹ́ ṣe tó máa jàre lójú àwọn ẹbí ọkọ rẹ̀, àfi díẹ̀ nínú wọn tó bá ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Bẹ́ẹ̀ ni obìnrin kan tó pe orúkọ ara rẹ̀ ní Tèmítọ́pẹ́ gba ìyá Aládùkẹ́ níyànjú pé tí ò bá ti lálàáfíà nínú ìgbéyàwó náà, kó yáa kúkú rìn jìnnà sí i láì jẹ́ kí wàhálà kankan ṣẹlẹ̀, nítorí ìbàlẹ̀ ọkàn ju kéèyàn máa fa wàhálà lọ. Ó ní obìnrin yìí kò nílò àlàyé fún ẹnikẹ́ni lórí ayélujára, nítorí bó ṣe àlàyé náà, àwọn tí ò dá lẹ́bi ó padà dá lẹ́bi náà ni. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ní ìròyìn jáde pé obìnrin náà ya wọ lókẹ́ṣọ̀n eré kan tí Fẹ́mi ń ṣe lọ́wọ́, tó sì lọ́ọ́ bá Fúnkẹ́ Akíndélé jà nítorí tó ní àjọṣepọ̀ ìkọ̀kọ̀ wà láàrin wọn, tọ́rọ̀ náà sì di iṣu àtàyànyàn. Ṣùgbọ́n nínú ìwádìí Akéde Àríyá ti gbọ́ pé Kì í ṣe pé Yín Aládùkẹ́ lọ bá wọn ní lókẹ́ṣọ̀n báwọn kan ṣe ń sọ, wọ́n jọ wà lóko eré náà ni, nítorí ìyàwó Fẹ́mi yìí ló ń rí sí àmójútó àwọn òṣèré tó wà ńbẹ̀ nípa ti oúnjẹ tí wọ́n ó jẹ àtàwọn nǹkan míì. Wọ́n ní Fúnkẹ́ ti wà níbi tí wọ́n ti ń ṣeré yìí káwọn èèyàn tó dé. Kì í sì ṣe pé Yín Aládùkẹ́ bá Fúnkẹ́ jà lóko eré yìí gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń gbé kiri. Ẹni tó sọ̀rọ̀ yìí sọ pé Fúnkẹ́ ló fi àtẹ̀ránṣẹ́ kan ránṣẹ́ sí Fẹ́mi Adébáyọ̀, bóṣèré náà sì ti kà á tán ló parẹ́, nítorí kò fẹ́ wàhálà ìyàwó rẹ̀ náà ni wọ́n ló fi ṣe bẹ́ẹ̀. Èyí ni wọ́n ní kò dùn mọ́ ìyàwó Fẹ́mi nínú tó fi bẹ̀rẹ̀ sí bá fa wàhálà. Láti lè dẹ́kun wàhálà yìí ni wọ́n ló mú kí Fẹ́mi pe Fúnkẹ́ padà pé kó tún àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́ sóun lẹ́ẹ̀kan fi ránṣẹ́. Ẹni yìí sọ pé nítorí Fúnkẹ́ pàápàá mọ̀ pé ó ṣeé ṣe kí ìyàwó òṣèré yìí máa ro nǹkan míì. Wọ́n ní Fúnkẹ́ ti fura pé nǹkan kan lè máa ṣẹlẹ̀ lórí àtẹ̀jíṣẹ́ yìí ló fi ní kí òṣèré yìí gbé fóònù fún ìyàwó rẹ̀ kóun bá a sọ̀rọ̀, tó sì sọ fún un pé kò sóhunkóhun láàrin òun àti ọkọ rẹ̀ o, ohunkóhun kò sì pa àwọn pọ̀ tó ju ọ̀rọ̀ iṣẹ́ lọ. Bákan náà la gbọ́ pé kò sí májèá àgbọ̀ kankan nú àtẹ̀jíṣẹ́ tí Fúnkẹ́ fi ránṣẹ́ sí Fẹ́mi. Wọ́n lóhun tó wà ńbẹ̀ ni pé Fẹ́mi ní kó wá bóun ṣe meet and greet, ìyẹn ni pé kó wá farahàn káwọn èèyàn lè rí i, kó sì kí àwọn olólùfẹ́ Fúnkẹ́ fún àfihàn kan nú àwọn fíìmù rẹ̀ ní sinimá. Ṣùgbọ́n àwọn kan ti ń gba Fẹ́mi nímọ̀ràn o, wọ́n ní kó ṣe dáadáa, kó sì yéé gbé ẹjọ́ ìdílé rẹ̀ fún àwọn mọ̀lẹ́bí rẹ̀, èyí tí ọ̀pọ̀ ní ó ṣeé ṣe kó fa wàhálà náà. Ní báyìí, àdúrà làwọn olólùfẹ́ òṣèré ilé wa tí àwọn sinimá rẹ̀ ń ṣe dáadáa lọ́jà náà ń gbà pé kí Ọlọ́run dá àlàáfíà padà sínú ilé wọn, tí wọ́n sì ń rọ Yín Aládùkẹ́ pé kó fi sùúrù àti ọgbọ́n Ọlọ́run tó ọ̀rọ̀ náà. Ó mà ṣe o, ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí òṣèré ilé wa ní Bọ́sẹ̀ Àlàó? Àsìkò yìí kì í ṣe èyí tó dáa fún òṣèré ilé wa tó rẹwà dáadáa tí wọ́n tún máa ń pè ní ìyá ìbejì ní Bọ́sẹ̀ Àlàó. Èyí kò ṣẹ̀yìn ìjàmbá iná tó ṣẹlẹ̀ nínú ilé òṣèré náà lọ́sẹ̀ tó lọ lọ́hùn, tó sì jó ilé obìnrin náà gbúrúgbúrú. Iná náà burú débìí pé òṣèré yìí kò rí nǹkan kan mú jáde nínú ilé náà. Ẹkún ló sì ń sun gbà tó ń ṣe fídíò aburú tí iná náà ṣe, tó sì ba ọ̀pọ̀ nǹkan jẹ́ kí àwọn panápaná tó dé. Òṣèré tó bíbejì ló gbé fídíò bí ilé náà ṣe jó jáde, ó sì kọ ọ̀rọ̀ síbẹ̀ báyìí pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kọjá ohun tó ṣe é fẹnu sọ. Ó ti pọ́sẹ̀ kan báyìí nítorí lọ́jọ́ Ẹtì Friday ọgbọ̀njọ́ oṣù karùn-ún ọdún yìí ní ilé wa gbiná, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ẹ̀mí kankan ò bá a lọ. Gbogbo àwọn aládùúgbò wa ni wọ́n dúró tì wá, tí wọ́n sì ṣe àtìlẹ́yìn fún wa, tí wọ́n sì jà takuntakun kó tó di pé àwọn panápaná dé. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn wá lọ́wọ́, fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ tù wá nínú, àtẹ̀yin tẹ́ ẹ ṣàtìlẹ́yìn fún wa, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ìdílé mi wà lálàáfíà, ṣùgbọ́n ojú òun bànújẹ́ pé a máa tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ohun gbogbo ní báyìí. Àdúrà tí mò ń gbà báyìí ni pé kí Ọlọ́run gbé olùrànlọ́wọ́ dìde láti ran ọkọ mi àtẹ̀mí pàápàá lọ́wọ́ lórí ìnáwó tí eléyìí kó bá wa bá a ṣe ń gbèrò láti tún àwọn ibi tí iná náà jó kọ́. Ẹ jọ̀wọ́, ẹ máa gbàdúrà fún wa. Báyìí ni arẹwà obìnrin yìí kọ ọ̀rọ̀ náà, táwọn òṣèré àtàwọn alátìlẹyìn rẹ̀ gbogbo sì ti ń kọ ọ̀rọ̀ mú lọ́kànlé sí i. Wọ́n ń gbàdúrà pé àṣírí rẹ̀ yóò bò, Ọlọ́run yóò gbà láàánú dìde sí i, àti pé ilé ọba tó jó ẹwà ló bùkún lọ́lọ́run yóò fi ọ̀rọ̀ náà ṣe fún un. Ó ṣẹlẹ̀, ìjà burúkú ńlẹ̀ Portable olórin pẹ̀lú ìyàwó ẹ̀. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń dá arẹwà obìnrin tí òǹkọrin ilé wa tó lẹ́nu pa nì, Habeeb Òkìkíọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Portable fẹ́ níyàwó lẹ́bi. Wọ́n lòun ló fún gbìrà Portable lọ́tí mu tó mú kó máa sòyìnbó. Wọ́n ní pẹ̀lú bó ṣe rẹwà tó sì tún kàwé, tí ìbá ṣe kó fira rẹ̀ wọlé lọ́dọ̀ ọmọkùnrin olórin tí ò mọyì ẹ̀ náà, gbogbo àwọn ìwà àtijú tọmọkùnrin olórin náà ń kó bá kò ní í ṣẹlẹ̀. Ní báyìí, Portable tí wọ́n tún máa ń pè ní Ikọ̀ of Africa ti jáde. Òṣèré tí wọ́n ń pè ní Àṣàbí Simple tó bímọ méjì fún yìí ló ń bú bí ẹni láyìn, tó sì ń fi ṣe yẹ̀yẹ́, tó ń sọ̀rọ̀ àbùkù sí i. Ṣé ní bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn níyàwó Portable tó tún jóṣèré yìí padà lẹ́yìn rẹ̀ lórí ayélujára, ṣùgbọ́n tọ́pọ̀ ò mọ ohun tó fà á tọmọbìnrin yìí ò fi tẹ̀lé Portable mọ́. Ṣùgbọ́n ní báyìí, ọmọkùnrin olórin yìí ti bọ́ síta láti wá ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti ìyá ọmọ rẹ̀ yìí. Kò sì jọ bí ìgbà téèyàn ń fini ṣe yẹ̀yẹ́ ni àwọn ọ̀rọ̀ tó ń sọ sí ọ̀hún. Lára àwọn ẹ̀sùn tó fi kan obìnrin tí wọ́n tún máa ń pè ní ìyá fìtílà míhàn yìí ni pé ojú rẹ̀ ò gbébì kan, ó lọ́mọbìnrin náà sòótọ́ pẹ̀lú òun àti páwọn kan ń ṣí láṣọ wò ń gbòòrò. Yàtọ̀ fún eléyìí, Portable ní òṣèré yìí ló fẹ́ẹ́ dá wàhálà sílẹ̀ láàrin òun àtìyàwó òun, ìyẹn Bẹ́wàjí.
Ó ló máa ń lọ lu ọmọbìnrin yìí lẹ́nu gbọ́rọ̀, tí ó sì wáá sọ gbogbo ohun tíyẹn bá sọ fún un fóun. Bẹ́ẹ̀ ni yóò lọ ro gbogbo ohun tí òun bá sọ fún Bẹ́wàjí náà. Portable ní obìnrin yìí ló lé àwọn ìyàwó òun yòókù tí wọ́n fi sá lọ lọ́ọ̀dẹ̀ òun tó fi kó àwọn méjì nìkan, èyí tó sì jẹ́ ìyáálé náà ló tún fẹ́ẹ́ lé lọ báyìí. Ó lójòwú obìnrin ni, àti pé látìgbà tóun ti fẹ́ẹ́ mú Bẹ́wàjí lọ sílùú òyìnbó lára ti ń ta á tó ti ń kanra. Èyí àti oríṣiríṣiì òkò ọ̀rọ̀ míì ló ń sọ sí Àṣàbí, táwọn èèyàn sì ń sọ pé ọmọbìnrin yìí ló jẹ̀bi o, nítorí kò síbi tóun àti Portable ti gbà jọra. Àwọn ò sì mọ̀dí tó fi jẹ́ pé ọmọkùnrin náà ló lọ́ọ́ fẹ́. Wọn lòun ló ń tirẹ̀ bọ́ ọmọkùnrin yìí lọ́rùn, ó sì jẹ́ ohun ìdójútì pẹ̀lú bó ṣe rẹwà tó sì kàwé tó. Tẹ́ ò bá gbàgbé, èyí kọ́ nígbà àkọ́kọ́ tí Portable yóò pe obìnrin náà síta tí ó sọ̀rọ̀ sí i, ṣùgbọ́n nígbà tí ó bá fi tó ọjọ́ díẹ̀, àwọn méjèèjì ó tún gbé fídíò jáde tí wọ́n sì máa rẹ́rìn-ín wẹ̀nẹ̀wẹ̀nẹ̀ ń bẹ̀ páwọn ò jà mọ́ o, kẹ́nikẹ́ni má dá sọ́rọ̀ àwọn. Kò tí ì sẹ́ni tó mọbi tí ìjà eléyìí yóò yọrí sí. Nítorí Priscilla, wàhálà míì ti fẹ́ ṣẹlẹ̀ láàrin Ìyábọ̀ Òjó àtobìnrin yìí o. Òṣèré ilé wa tó ṣẹ̀ṣẹ̀ fọmọ fọ́kọ láìpẹ́ yìí, Ìyábọ̀ Òjó ń bínú gidigidi o. Níṣẹ́ ló sì ń tú bí ejò lórí ọ̀rọ̀ tí ọmọbìnrin oníròyìn orílẹ̀-èdè Tanzania kan sọ nípa ọmọ rẹ̀, Priscilla Òjó, àtọkọ rẹ̀, Juma Jux. Ṣé gbogbo èèyàn ló mọ̀ pé bí gbogbo nǹkan ṣe ń lọ nípa ìgbéyàwó ọmọbìnrin yìí lòun àtọkọ rẹ̀ ń gbé sórí ayélujára? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n sì ń ṣe tàbí ìrìn àjò tí wọ́n bá lọ ni wọ́n máa ń gbé sórí ayélujára fáwọn olólùfẹ́ wọn láti rí, tí wọ́n sì máa ń kọ ọ̀rọ̀ oríṣiríṣi sábẹ́ fídíò tàbí àwòrán tí wọ́n bá gbé jáde. Ṣùgbọ́n láìpẹ́ yìí ni ọmọbìnrin kan tóun náà máa ń sọ̀rọ̀ lórí ayélujára, ṣùgbọ́n tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Tanzania jáde síta, tó sì gba àwọn tọkọtaya náà níyànjú pé èyí tí wọ́n ṣe tó, kí wọ́n lò bí oṣù 5 kí tọkọ-tìyàwó yìí fi wà láì pariwo ara wọn síta, kí wọ́n máa gbé ìgbé ayé jẹ́ẹ́jẹ́ nígbà tí wọ́n ti ṣèyàwó báyìí, nítorí orílẹ̀-èdè Tanzania ń la àwọn nǹkan kan kọjá. Òun ò sì fẹ́ kí ọ̀rọ̀ ohun tí wọ́n ń gbé sórí ayélujára ṣí ọkàn àwọn èèyàn kúrò nínú ohun tí wọ́n ń là kọjá yìí. Ọmọbìnrin náà kọ ọ̀rọ̀ báyìí sí Priscilla pé àwọn àna rẹ̀ lórílẹ̀-èdè Tanzania nífẹ̀ẹ́ rẹ o, nítorí o jọmọ dáadáa, a sì ti kí ọ káàbọ̀ sórílẹ̀-èdè wa dáadáa pẹ̀lú ìfẹ́. Ṣùgbọ́n lásìkò yìí, orílẹ̀-èdè Tanzania wà ní ìjà tí wọ́n ń jà fún ilẹ̀ wọn, à ń jà fún ẹ̀tọ́ wa. A nílò àwọn èèyàn wa kí wọ́n pọkàn pọ̀ sórí ìjà náà. A ò fẹ́ kí ìwọ àti Juma Jux ọkọ rẹ̀ ṣí ojú àwọn èèyàn kúrò nínú ìjà náà. Pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ò mú ọpọlọ dání tí ìjọba ilẹ̀ Tanzania fẹ́ kí ìwọ àti ọkọ rẹ̀ máa gbé sórí ayélujára. Nítorí ìdí èyí, a fẹ́ kí ìwọ àtọkọ rẹ̀ Jux jókòó sílé fún oṣù 5. Lẹ́yìn tí ètò ìbò bá parí, ẹ lè tẹ̀síwájú láti máa gbé àwọn ohun tẹ́ ẹ bá fẹ́ káwọn èèyàn lè mọ̀ yín jáde. Jọ̀wọ́ má jẹ́ kí àwa àna rẹ kórìíra rẹ o. Lọ́sẹ̀ tó ń bọ̀ tó bá ti lọ sí London, rí i pé o fi Jux sínú yàrá kí o sì má gbé àwọn ohun tí kò mọ́pọlọ lọ́wọ́ tẹ̀ ń gbé sórí ayélujára sí i. Kí Jux sì sọ̀rọ̀ fún ọ̀rẹ́ rẹ̀ náà, Diamond, kóun náà gbé jẹ́ fún oṣù 5. Ohun tí ọmọbìnrin yìí sọ rèé o. Látìgbà tó sì ti sọ̀rọ̀ náà làwọn ọmọ Nàìjíríà ti ń fún un lésì pé ìwà alára àtowú jíjẹ ló kún inú ohun tó kọ jáde náà. Wọ́n ní kí ló kankan ọ̀rọ̀ àwọn tọkọ-tìyàwó yìí, ohun tó bá wù wọ́n wọ́n lè gbé sórí ayélujára. Yàtọ̀ séyìí, wọ́n ní bí Priscilla ṣe ń gbé nǹkan ẹ̀ sí gẹ́gẹ́ bí ẹni tó ń báwọn èèyàn polówó ọjà tó sì tún máa ń sọ̀rọ̀ lórí ayélujára nìyẹn kó tó ṣègbéyàwó. Kí wàá nímọ̀ràn òfò tó kún fún ìlara tí ọmọbìnrin náà ń gbé jáde. Ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà tó ń tẹ̀lé ọmọbìnrin yìí lórí ayélujára ni wọ́n ti ń padà lẹ́yìn rẹ̀. Wọ́n ní kò nífẹ̀ẹ́ àbúrò àwọn Priscilla. Àwọn míín ní ṣọ́ràn wà ńbẹ̀ fún òun àtàwọn ọmọ Tanzania láti wo ìkànnì wọn ni. Ó ní wọ́n lè pinnu láti má wo ojú ọ̀rọ̀ rédèrèdè tó ń sọ yìí lọ. Ẹlòmíín ní ṣóhun tí ọmọbìnrin yìí ń sọ ni pé Priscilla àtọkọ rẹ̀ ni wọ́n ń yọ gbogbo orílẹ̀-èdè Tanzania lẹ́nu. Wọ́n ní ìlara àtowú jíjẹ pọ̀ ọmọbìnrin yìí kú. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó ti jáde tán fún Kimbambi o, ó sì fohùn sílẹ̀ fún gidigidi pé kó lọ́ọ́ ṣọ́ra ẹ̀ o, kó má dá sọ́rọ̀ ọmọ òun àtọkọ rẹ̀. Nínú èsì tí Ìyábọ̀ Òjó gbé jáde ló ti ní, ojú gbà mí tì fún ọ fún àyà tí o ní láti máa sọ̀rọ̀ ọmọ mi àtọkọ rẹ̀ bó ṣe ń sọ yìí, tó ń pe àwọn ohun tí wọ́n ń gbé sórí ayélujára níranù, tí mo sì mọ̀ pé ẹ̀rù àti ìpayà ló mú ẹ. Mi ò lè gba eléyìí rárá o. Gẹ́gẹ́ bí òbí, mo ti kọ́ ọ láti jẹ́ ojúlówó ọmọ àtẹni tó nígboyà. Àwọn mọ̀lẹ́bí Kàǹbálà jẹ́ èèyàn tó lálàáfíà, ṣùgbọ́n mi ò fọmọ mi ṣeré o nípa àhesọ tó sì ń gbé kiri nípa ìgbéyàwó wọn.
Ìjọba orílẹ̀-èdè yín kọ́ ló fún wa lówó, ó jẹ́ nǹkan àṣà nínú ìdílé tiwa. Mọ̀lẹ́bí ìyàwó ló máa ń gbé gbogbo ìnáwó ìyàwó. Èmi ni mo fẹ́ ìnáwó aláriwo fọ́mọ mi ní Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì ṣe é fún un. Ajìjàgbara ni mí àti gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ Ajìjàgbara ni mí àti gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí mo jẹ́, mo máa ń dúró lórí ìpinnu mi, mo sì máa ń jà fún ohunkóhun tí mo bá ti nígbàgbọ́ nínú rẹ̀ láì tàbùkù sẹ́nikẹ́ni tàbí ní ẹnikẹ́ni lọ́kàn. Bí èèyàn bá fẹ́ jẹ́ adarí rere, ó pè fún kí tọ̀hún wà níbẹ̀. Ó jẹ́ ohun tó pani lẹ́rìn-ín pé ìwọ tó fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe bùgbé, o lérò pé o lè máa sọ ohun tí ọmọ mi àti ọkọ rẹ̀ tí wọ́n ń gbé ní Tanzania yóò ṣe. Jọ̀wọ́ yọ ọ̀rọ̀ ọmọ mi kúrò nínú ohunkóhun tó o bá ń ṣe o. Yóò gbé ohunkóhun tó bá wù sórí ayélujára nígbàkúgbà tó bá wù ú àti bó bá ṣe fẹ́. Kò nílò ìfẹ́ rẹ̀ nítorí àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀, wọ́n sì nífẹ̀ẹ́ rẹ̀ gidigidi. Báyìí ni Ìyábọ̀ Òjó fìbínú sọ̀rọ̀ sí ọmọbìnrin náà. Bákan náà ni Tóyìn Abraham faramọ́ ohun tí Ìyábọ̀ Òjó kọ. Bẹ́ẹ̀ ló sì sọ pé kí Priscilla máa gbé ohun gbogbo tó bá wù sórí ayélujára. Ó lóun bọ̀ wá bá o tóun bá ti parí ohun tóun ṣe lọ́wọ́. Bákan náà ni Fúnkẹ́ Akíndélé sọ ní tiẹ̀ pé títí láì ní àjọṣepọ̀ Priscilla àtọkọ ẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ nípa ọmọbìnrin tó kọ̀rọ̀ nípa Priscilla àtọkọ rẹ̀ ni wọ́n ń sọ pé ọ̀rọ̀kọ̀rọ̀ ló sọ, ohun tí kò sì kàn ló ń dá sí. Ohun tó bá wo oníkálukú ló lè gbé sórí ayélujára. Àbí ńgbà wo ló di káńsẹ́lọ̀ tó ń gbà wọ́n nímọ̀ràn? Priscilla náà ti dán ọmọbìnrin yìí lóhùn o, kì í ṣopó sọ ohunkóhun fún un. Níṣẹ́ ló lọ gbé ọ̀pọ̀lọpọ̀ fọ́tò ìgbéyàwó náà jáde tó sì tò sórí ìkànnì rẹ̀ lórí ayélujára láti fi hàn pé kò sóhun tó kan ọmọbìnrin yìí lórí ọ̀rọ̀ òun àti pé ohun tó bá wù òun lòún lè gbé síbẹ̀. Ibi tí ọ̀rọ̀ náà yóò parí sí kò sẹ́ni tó lè sọ.